Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lizzy Anjorin. Market ẹ̀ ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí sìn. Ìyá ẹ̀ lèmi jẹ́ ìyá ẹ̀. Ó dùn ẹ́ pé Ìyábọ̀ Òjó ó tún ti gbé fíìmù yẹn lọ sí. Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, Lizzy ti believe pé àwọn tó wà nínú Nollywood, ẹ̀yin celebrity, in fact, I am so impressed. Tẹ́ bá wo àwọn celebrity lọ́wọ́lọ́wọ́ ń sìn, ẹ rí i pé àwọn nìkan ni wọ́n ń gbé congratulation lot jáde lọ́wọ́lọ́wọ́ ń sìn. Tẹ́ bá lọ wo gbogbo Facebook, ẹ rí i pé wọ́n ń gbé, ah, Lizzy ti rò wọ́n pin, ah, ṣùgbọ́n torí pé Ọlọ́run tó ń jẹ́ ẹ̀rọ ẹ̀, the God that is El Roi, the God that sees them, that know their heart desire, he will never allow them to be put to shame. Ìjẹ́ ẹ tún rí any celebrity tán gbé wá wá tọrọ jẹ mọ́? Gbogbo wọn ló ti ń rí ṣe. Ọlọ́run tó wá kojú sí àwọn celebrity, àwọn Nollywood celebrity, kò ní dí fún wọn bẹ̀ ní agbára ẹ̀jẹ̀ Jésù. A máa lọ, wọ́n máa lọ sókè ni o. Lizzy, wo gbèsè ayé ẹ̀, ó gbé owó fún ọmọ, kí lorúkọ olórí burúkú bọ̀bọ̀ oní, kí lorúkọ ẹ̀, oní Caro White. Ó gbé owó fún kó lọ ṣe fíìmù fún ẹ. Kàkà kó o dákẹ́ lórí social media nígbà tí bọ̀bọ̀ yẹn ṣe fíìmù accepted, ìwọ ló gbówó lẹ́ẹ̀kan fi lọ ṣe fíìmù yẹn, kó wá dákẹ́. Ó léèyàn, number one, kò séèyàn pẹ̀lú ẹ, nobody, torí pé o jẹ́ nìkan tó yẹ pé o feel pé you on top of the world, o ò dẹ̀ ní anybody. Ó tún sọ yí pé nǹkan tí Ìyábọ̀ Òjó fi ń ṣakọ fún ẹ, tó fi ń bẹ̀ jà ní pé Ìyábọ̀ Òjó fẹ́ mọ àwọn personality tó mọ̀, àwọn personality agbọ́ ti kúyọ̀ tó jẹ́ yí pé Ìyábọ̀ Òjó gan ó ti lò wọ́n dáadáa. Àwọn personality agbọ́ ti kúyọ̀, mo yọ balẹ̀ jọ tí wọ́n ti ń sọ personality agbọ́ ti kúyọ̀, ẹ má bínú sí mi, ẹ jọ, torí Ọlọ́run, mi ì bá yín wí, ẹ wípé mo dárúkọ ó ti èyí sí ìgbà ilé àwọn èèyàn wọn máa pè mí lọ́tún lọ́sì. Ẹ jọ, mo mọ nǹkan tí mo ń sọ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò ṣe wọn mi ò bá ńlá ni mo ń bá mi ì tó bẹ̀ láti bọ́ mi ò bá ńlá tó ti yé yìí sí tó yẹ mo máa pèèyàn, ẹ wọn lọ wá fi ṣó èèyàn wọn mọ mi ò bá ńlá èyí ṣé mi àti wọn ní wàhálà ni? Ṣé kí wọ́n ṣe nǹkan tí mo sọ ni? Ṣé mo ń parọ́ ni? Àwọn personality agbọ́tikúyọ̀ tó mọ̀, àwọn Ìyábọ̀ Òjó ló ti jọ ń ṣe, lọ́jọ́ ń ya fọ́tò, lọ́jọ́ ń fìgbì gbòdì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò sí nǹkan tí Ìyábọ̀ Òjó máa ṣe tí àwọn personality agbọ́tikúyọ̀ tó jẹ́ àjẹkù fún wọn kò yẹ. Authentic ló jẹ́ fún àwọn Ìyábọ̀ Òjó nígbà yẹn. Kò yẹ kò yẹ. Àjẹkù ní tiwọ́ gbé, àjẹkù àwọn personality àgbọ́tikúyọ̀ ni wọ́n gbé jẹ. Kó sì lọ, kó sì lọ, make sense. Àwọn máa ní pé kí o máa sọ yí pé irú Ìyábọ̀ yẹn, irú Ìyábọ̀ pé ó fẹ́ mọ àwọn personality tó yẹ pé wọn wá sí party ẹ, personality tó ṣe nǹkan láyé ẹ tó ṣe. Ah, oh my God, ẹ̀yin èèyàn, wá wo àwọn personality jẹ́ pé àwa la ẹ̀ṣẹ̀ dáṣọ sí wọn lọ́rùn. Àwọn tó ń sọ pé Ìyábọ̀ Òjó jowú fún ẹ lélẹ́yìí, omi ń bọ̀ abẹ́ gbé jáde. Ah, àpòsì ẹ̀mí wa gbọ̀n. Mo ní láti gbà yẹn fún 3 hours lẹ́nu. Bàbá yẹn gan gba tó dé bíbá o, ah, ó rò pé a máa wà lẹ́sà kí a bẹ̀rẹ̀ iṣẹ́ bá. Bàbá yẹn ní tí bá ti dé, èwo máa wá. Mo dé, mo pè é ní, "Ẹ aunty, this time I should start coming this time." Mo ní yes, because kò ń ṣọmọ Naija. Mo ní yes, start coming, I'm here. Tí wàá ń bí láti 6:30, àbọ̀ ń bíbà. Ah, ẹlẹ́ ò máa dé bíbà. Àwọn personality tó yẹ pé the only personality tó ní láyé ẹ̀, àwọn èyí tá a gbé wá tó bẹ́ẹ̀ grace ẹ̀mí ẹ̀.
Àwọn personality wo ló ní? Ò ní kankan. Jẹ́ káyé mọ̀ pé nobody, no banger. Àwa gangan la gbé personality wá pé kò yẹ. Ṣé kò yẹ? Ìwọ náà wò, ṣó ti rí àwọn personality tó ní yìí? Àwọn eléyìí, àwa lára gbogbo àwọn aṣọ tán wọ̀. Ṣó rí pé wọ́n da níbí báyìí? Torí pé a gbé makeup fún wọn, ara aṣọ fún wọn, ara bàtà fún wọn. Ìwọ náà wò ó nà orí kó yàtọ̀ gbà tó ṣe birthday níyẹ̀ yìí. Ìwọ náà rí wọn, àwọn personality tó ní nìyẹn. Gbogbo aṣọ tó ń wọ̀ ńbẹ̀ yẹn, èmi mo rà gbogbo àwọn personality tó dúró tì ẹ yẹn. Ìyẹn yẹn ní sòrò. Gbogbo àwọn personality tó ń wò yẹn, yàrá tí wọ́n wọ̀, anything tó rí lára wọn bẹ̀ yẹn, bàtà, ṣéènì tó wọ̀ sọ́wọ́ yẹn, mi mo rà fún wọn. Gbogbo àwọn personality tó rí lórí burúkú. Nobody can be like Anamayowa. Gbogbo àwọn personality, ẹ jẹ́ ká sùn padà kí wọ́n lè rí àwọn personality tí Anamayowa sọ. Mi ì lè gbàgbé, inú mi dùn. Èmi mo fi wọ́n sọ́tẹ́ẹ̀lì, èmi mo sanwó. Ṣó ti rí pé wọ́n dán láwọ̀ díẹ̀ ń bẹ̀ yẹn? Ṣó ti rí? Èmi mo fún wọn lówó. Ó ṣe nǹkan kan ju nǹkan tó ṣe yẹn lọ. Ó ṣe nǹkan kan ju nǹkan tó ṣe yẹn lọ nígbà tán kí ẹ. Ó ṣe ju yẹn lọ. Ṣó ti báyìí jókòó? Èmi mo sanwó mọ́tò, èmi mo sanwó wọn gbé dánfó wa o. Hòtẹ́ẹ̀ tí gbogbo wọn dé sí, èmi mo san. Ìyáláyà ẹ, àwọn personality tó mọ̀ nìyẹn. Ó ti bó ṣe dress, èmi mo stress, èmi mo suit wọn kán dàbí èèyàn. Ó ti yẹ, èmi mo jẹ́ kán dàbí èèyàn kán ṣe rí. Ó ti yẹ. Nǹkan tó ṣe jù bẹ́ẹ̀ náà ni pé ó lọ kí wọ́n bẹ̀ yẹn, ó kí wọ́n ju bẹ̀ yẹn náà lọ. Àwọn personality ẹ nìyẹn. Tó ti rí wọn, àwọn personality. Èmi mo raṣọ yẹn fún wọn, èmi mo sanwó tailor, èmi mo sanwó tailor. Mo tún ra léèsì fún wọn, màá tún gbé ti léèsì yẹn jáde. Èmi mo sanwó tailor. Yóò ti bóyá jókòó tán dàbí èèyàn fún ẹ, kò wá kàn bí ẹ bẹ́ẹ̀ di ẹ 2025. Kò ní da fún ìyá ẹ, mo mọ èyí èèyàn kò ní bá mi yẹ̀yà ẹ. Èmi mo ra gbogbo ẹ, owó télọ̀, owó aṣọ télọ̀, èmi mo rán, èmi mo bẹ́ẹ̀ rán owó aṣọ télọ̀. Ṣé o ti bí bọ́ rí yarí nìtàn wọ? Èmi mo rà bàtà tó ń wọ̀ sẹ́sẹ̀, bàtà tó bá rí lẹ́sẹ̀ wọn, èmi mo ra bàtà yẹn. Ó ti yẹ. Èyí tó bá ṣeun sílẹ̀, tó ṣeun sílẹ̀ nínú wọn, ó ti yẹ, èmi mo ra ohun fún. Ó ní iye àwọn tí mo ra wig fún nínú wọn bẹ̀ yẹn. Ó ní iye àwọn tí mo ra wig fún nínú wọn bẹ̀ yẹn kọ́ lè jẹ́ èèyàn. Ó ní iye àwọn tí mo ra spec glasses fún níbẹ̀ yẹn. Ṣé kò yẹ? Mo tún sanwó tailor. You can never see somebody like Anamayowa, not in this earth. Ṣé kò yẹ? Because kọ́ lè dàbí èèyàn ni. Ta ló fẹ́ jowú ìwọ alákìísà? Ìwọ alákìísà tó yẹ pé àwọn èèyàn rí ẹ, ó kí wọ́n ju ẹ̀ǹkan lọ, ó lọ ní because ó mọ bó ṣe débẹ̀ yẹn. Inú ẹ dùn bó ṣe rí wọn, àbí inú ẹ dùn? Inú ẹ dùn bó ṣe rí wọn. Ìwọ gan sọ fún mi pé adúrú owó yẹn, tí wọ́n bá mọ̀, mo lè gbé voice note yẹn jáde o. Lizzy sọ pé adúrú owó yẹn ni mo ná, tí wọ́n bá mọ̀ pé mi máa ná owó yẹn, ò ní gbà fún mi. Ìjẹ́ kò yẹ, ìjẹ́ wọn dàbí èèyàn ńgbà tá a yọ aṣọ àkísà kúrò lọ́wọ́ wọn, tó wọṣọ tó da, tó look neat? Ṣé wọn dàbí èèyàn? Àwọn ní personality tó ní. Èmi ò lè jowú personality ẹ̀. Èmi mo gather gbogbo personality yẹn jọ fún yàláyà ẹ̀. Ó léèyàn. Ara àwọn personality tó wà pẹ̀lú Ìyábọ̀ Òjó, ara àwọn personality tó wà pẹ̀lú Ìyábọ̀ Òjó. Ìdí nìyẹn tó yẹ fẹ́ fi Ìyábọ̀, pé wọ́n tiẹ̀ fẹ́ fi Ìyábọ̀ jẹ deputy governor. Òun ló ń ṣe ẹ́, òun ló ṣe fẹ́ ya wèrè lánàá. Ó fẹ́ ya wèrè sí ìgboro ni, ó fẹ́ ya wèrè sí ìgboro báyẹn fẹ́ fi Ìyábọ̀ Òjó. Bàbá wèrè ní gẹ̀yìn ọlọ́run ọgọ́, bàbá wèrè ní ẹ̀yin. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ẹ̀yà, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ṣòwò wèrè ẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí ẹ̀jà rẹ̀, máa gbọ́ ṣòwò wèrè ẹ̀. Ó ní pé Ìyábọ̀ ló mọ̀ọ́mọ̀ gbé péjì ẹ wálẹ̀, pé wọ́n á bẹ̀ sí gbé péjì ẹ wálẹ̀, wọ́n bẹ̀ sí gbé péjì ẹ wálẹ̀. Ìwọ tó bọ́ síta tó sọ yí pé wọn ò gbé péjì ẹ lọ, àbí wọn kọ́ ló sọ fún wa pé péjì ẹ ṣì wà, pé o sì máa gbé jáde, bí olórí burúkú ọmọ ìyá lákìsà zidọ́ọ̀gì mò ń bẹ́ẹ̀ tún ṣe lọ́wọ́. Ẹ bá mi type, ẹ sọ pé ó ti lọ.
Ẹ má bínú tẹ bá ń gbọ́. Mo máa ní láti rap, ó ti yé yín sí. Ó ti rẹ̀ mí. Àti 6:30 mo ti wà ní storage. Àwọn tó ní storage gan wọ́n bá mi bí báyìí. Ọ̀gá, you no dey sleep? Mo ní sleep for where? Iṣẹ́ tó wà lórí mi lénìí, ó ń já mi láyà bí. Tẹ́lẹ̀ pé mi gan. Fóòmù yẹn tiẹ̀ nánà. Fẹ́ fi fóòmù sí. Yẹn wọ́n náà, ṣé wà òkè? Kọ̀ọ̀kan bákan bákan náà. A fi sínú wọn ní ìsìlẹ̀ yẹ ṣé wà òkè. Are you okay? Are you okay? Okay. Ó ti tán. A ti fi fóòmù sí, ó ti ṣe. Ọ̀tá yìí ẹ ti yà mọ̀. Àwọn ọmọ ẹ níṣẹ́ lọ́wọ́ ń bá mi, àwọn ò ní. Àwọn ti kúrò lọ́dọ̀ ẹ, àwọn ti ṣí àkáǹtì mi. Àwọn ti kúrò lọ́dọ̀ ẹ, wọ́n fẹ́ bẹ́ẹ̀ mi pa. Èmi, àwọn ọmọ ebi nì. Ọlọ́run ò ti jẹ́ kémi àti yín ṣe mọ́. Ọlọ́run máa jẹ́ tí bá tún ayé wá, tí bá rí yín, màá rán yín lọ sẹ́wọ̀n. Tẹ bá súnmọ́ mi, ẹ máa lọ ẹ̀wọ̀n. Tí bá wá, èèyàn kan péré ni màmá bá ṣe. Èèyàn yẹn kò súnmọ́ Lizzy, kò súnmọ́ Lizzy. Yẹn ló ń pè ní loyalty. Ìgbà tó wà nínú ewu, Lizzy ò mọ̀. Lizzy sọ pé kí ló kàn òun àti ẹ̀. Lizzy ò mọ̀. Èmi mo yọ kúrò nínú ewu. Èmi mo Ọlọ́run rán mi sínú ayé ọmọ yẹn ni. Ó dẹ̀ máa ń bẹ ṣiṣẹ́ back to back. Nígbà tó wà nínú problem of 800,000, Lizzy ó máa fún ní owó yẹn. Nígbà tó wà nínú 800,000 problem, ó máa fún. Èmi tí Ọlọ́run rán sí nìyẹn. Ó ní ẹ ó ṣe máa fún ní 800,000? Iṣẹ́ wo ló ṣe fún ẹ? Ó dẹ̀ máa ń bẹ jáde back to back. Ìkà ní ẹ, ìkà. Èmi màá ní mo fún lówó yẹn. Kò tẹ̀lé ẹ. Ó kí ẹ nǹkan tó bá fẹ́ sọ. Mò ń mú lọ́wọ́ dání ni. Gbogbo ìgbà tó lọ ń tó òṣèdì sí, mò ń mú lọ́wọ́ dání ni. Kò bá tẹ̀ sí ìyá ẹ̀, mò ń mú ọwọ́ ẹ̀ dání ni. Ẹ má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Mò ń mú lọ́wọ́ dání ni. Ẹ wá fẹ́ padà, ibo lẹ fẹ́ padà sí? Ẹ kó sì lọ. Ẹyẹ bìnà ẹ wà pẹ̀lú Lizzy. Ebina nìyí, you ungrateful soul. Just the only personality. Ìyábọ̀ Òde lè mọ owó àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn láyé láyé. Níbi tí Ìyábọ̀ dé láyé, tí Ìyábọ̀ bá contest sí president, Lizzy Anjorin, Ìyábọ̀ Òjó máa wọlé. Níbi tí wọ́n love ẹ̀ dé, I'm telling you the truth. Níbi tí wọ́n love Ìyábọ̀ dé, both America, both United Kingdom. Come to United Kingdom, Lizzy. Lọ Google ẹ̀, lọ Google ẹ̀, lọ Google gbogbo sinimá tó ń lò nínú UK, kó lọ wò ó. Sinimá Ìyábọ̀ Òjó sì wà ní àná, ó sì wà ní sinimá lánàá, ó sì wà ní sinimá lánàá ní UK. Sinimá ń tán ni tí ò ní sáyè mọ́, kò sáyè mọ́. Iwájú lọ́nlọ́n, iwájú lọ́nlọ́n. Hello? Yeah.
Guys, ẹ má bínú because earpiece mi ó ti yé yín sìn. Earpiece mi mo gbàgbé sílé níbi tí mo ti ń rush láàárọ̀ yìí, so ẹ má bínú, mi ì dẹ̀ fẹ́ kẹ́ ẹ máa gbóhùn customer mi. Ó ti yé yín sìn. Ẹ wá ní pé Ìyábọ̀ Òjó fẹ́ mọ àwọn contact ẹ ni. Ìwọ ní contact láyé ẹ ni? Ìwọ máa ní contact wá lọ ẹ̀dọ̀ sọ́dọ̀ láti. Tó bá ní contact, ò ní fẹ́ wù láti yẹn, ò ní jí ọkọ gbà kó wá wá sórí social media kó máa ké. Tó bá ní personality kankan nínú ayé ẹ, ta ló fẹ́ bẹ́ẹ̀ ṣe? Kò sí, kò sí personality náà tó lè bẹ́ẹ̀ ṣe. O ò ní ní personality nínú ayé kó máa ṣe orí burúkú tó ń ṣe yẹn. Ṣé kò yẹ? Àbíkẹ́ gan tí ò ní personality tó ń kígbe tó yẹ pé kò máa ṣe bí kiri, kò lè máa ṣe orí burúkú tó ń ṣe. Àbíkẹ́, ṣé kò yẹ? Ọba lásán ni Àbíkẹ́ mọ̀. Ọba òun àtàwọn ọba kan máa jọ ń wà. Ó ti yẹ ẹ́ sìn. Àbíkẹ́ ò lè ṣe wèrè tó ń ṣe bíi tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́ lórí social media. Àbíkẹ́ gan kò lè ṣe gbogbo wàhálà tó máa ń ṣe láti 2015 yẹn mọ́. Orí Àbíkẹ́ kó máa ṣe wú ẹ̀ mọ́, nítorí ó ti mọ àwọn èèyàn tó yẹ pé tó bá rí ní ibi òṣì, wọn ò ní súnmọ́, wọn ò ní súnmọ́. Lójoojúmọ́ àmọ́ tẹ́tẹ́ ẹni personality, ẹni personality, ẹni personality. Wọn kì í bú Àbíkẹ́ ni. Àbọ̀ òrí lórí social media tó ń fún jẹ́ gbas gbos gbas gbas. Sórí kó máa ṣorí burúkú lójoojúmọ́ bó ṣe ń ṣorí orí burúkú yẹn. Wọ́n ń bú Àbíkẹ́ lójú méjèèjì. Ṣó ti yẹ ẹ́ sìn? Nítorí àwọn tó mọ̀ wọ́n, tó dẹ̀ mọ̀ yí pé ah, òun àtàwọn people yìí jọ máa ń wà o, tóun bá sì máa ṣe nǹkan tóun ṣe yẹn, àwọn people báyìí báyìí tóun mọ̀ yìí, wọ́n máa sá fóun. Ó ti rí bẹ́ẹ̀ yẹn sì. Ó gbé nǹkan kan dání, Lizzy. Ẹni tó bá gbé nǹkan dání, ó máa máa bẹ̀rù láti waste ẹ̀. Ó ní nǹkan kan tó fẹ́ sọnù, Lizzy. Ó ní nǹkan tó fẹ́ sọnù. Òye ìyá ẹ̀. Ẹni tí ò bá ní nǹkan kan tó fẹ́ sọnù, ó máa máa ṣorí burúkú bó ṣe ń ṣorí burúkú yẹn ni. Gbàgbé bó ṣe happen. Ṣé kò yẹ ẹ́ sìn? Ṣé orí mi kí n máa jà lójoojúmọ́ lórí social media? Nítorí pé mo ti rẹ́ni tó wà nínú ayé mi. Mo dẹ̀ mọ̀ yí pé tó bá fẹ́ mi sínú ẹbí yẹn, àwọn family á wò pé ah, at least kò tiẹ̀ jáde mọ́. Ó ti rí bẹ́ẹ̀ yẹn sìn. Béèyàn ṣe máa ń ṣe nìyẹn, nítorí pé o ti ní nǹkan tí ò gbọ́dọ̀ sọnù nínú ayé ẹ. Ó ti rí ẹni tó bá gbé nǹkan dání, ó ti yé ìyá ẹ. Ẹni tó bá gbé nǹkan dání kò kí ń ṣe bó ṣe ń ṣe. Wọ́n máa gbé ọmọ ṣépè ní. Wọ́n bọ̀bọ̀ tó wà lórí TikTok yẹn tó gbé ṣépè, bọ̀bọ̀ tó wà lórí, ó gbé bọ̀bọ̀ yẹn ṣépè láàárọ̀, bọ̀bọ̀ yẹn kú lọ́sàn-án, bọ̀bọ̀ yẹn kú lọ́sàn-án. Lizzy, apààyàn ni ẹ́. Ó ti bó ṣe jẹ́ apààyàn, ó di apààyàn ni, ó di apààyàn ni. Ṣé irú ẹ òrí ìgbà tó ń dárúkọ Ọ̀jájá? Ọ̀jájá ní kò yé dárúkọ òun mọ́. Ọ̀jájá ò fẹ́ láti dẹ́ ò dárúkọ òun. Ṣé kò yẹ ẹ́ sìn? Ọ̀jájá ò fẹ́ kó dárúkọ òun mọ́. Ṣé o ti rí ìgbésí ayé ẹ? O ti rí ìgbésí ayé ẹ? Wàhálà àwọn tó mọ èèyàn lórí social media, tó mọ àwọn èèyàn tó wà nínú ayé gangan, wàá máa rí wọn kọ́ máa ké lórí Facebook. Wọn ò ní máa ké. Níbi tí Ìyábọ̀ Òjó dé, níbi tí personality Ìyábọ̀ Òjó dé lẹ́nìí, Ìyábọ̀ Òjó ò ní lè wọ black bonnet níbi tí personality ẹ̀ dé. Now Ìyábọ̀ Òjó is using her personality well now. She's using it well. Ìyábọ̀ Òjó gbé personality dání, ó gbé dání gan tí gbogbo wa dẹ̀ fojú rí, àfojú rí ìgbésí ayé ẹ̀. Ò ní personality kankan, Lizzy. The only personality tó grace occasion ẹ, Agbọ́tikúyọ̀ lọ ti wá. Agbọ́tikúyọ̀, ibẹ̀ lọ ti wá. Èèyàn gidi kan nìyẹn. Ibẹ̀ lọ ti wá. Agbọ́tikúyọ̀ lọ ti wá. Tó ẹ̀ ló ṣe ń jealous. Máa gbé fídíò Ellen Paul ibi tó ti gbé ṣépè. Mo máa bí ẹ gbé fídíò yẹn sórí péjì mi. Jẹ́ ìṣetán lẹ́yìn. Ibi tó ti gbé Ellen Paul ṣépè, tó gbé ṣépè ní kíkankíkan.
Tó gbé ṣépè ní kíkankíkan, màá bẹ́ẹ̀ gbé jáde lẹ́yìn. Ìwà aláyé bàjẹ́ wá ní ẹlẹ́pọ̀ ọ̀rẹ́ ẹ̀. Níbo ló ti jẹ́ ọ̀rẹ́ ẹ̀? It's not your friend. Nobody wants to mingle with you. Nobody. Ìyábọ̀ Òjó ò nílé, kò ní mọ́tò. Ìyábọ̀ Òjó ò ṣe gbá, kò ṣàwó. Bó ṣe máa ń ké lójoojúmọ́ nìyẹn. Ó dẹ̀ ń da fún bọ̀ bèbí yẹn, ó ń da fún lójoojúmọ́ ni. Ó gbé fíìmù jáde ní tòótọ́ àti lódodo. Ó ṣe fíìmù lórí YouTube, ó ti yẹ kó kọjá 100, 160 tó wà ń bẹ̀ ló wà ń bẹ̀ láti so many months, láti so many months. Ó gbé fíìmù jáde, kàkà kó dákẹ́, ó bẹ̀rẹ̀ sí sọ yí pé fíìmù tiẹ̀ da, èyí tó gbé sórí YouTube ni o, òun ló da sí Tóyìn Abraham lọ. Ó ní fíìmù tó gbé sí orí YouTube ó dájú ti Tóyìn Abraham lọ. Guys, ẹ ti mọ̀ pé ó ti ya wèrè. Ìwọ ló prompt àwọn èèyàn tán fi lọ flag fídíò yìí. Ọlọ́run, nítorí pé péèjì tó gbé sí, ó ti yẹ ẹ́ sìn. YouTube ti mọ péèjì yẹn dáadáa, péèjì yẹn ò bá ti wálẹ̀. Ọlọ́run, YouTube ò jẹ́ kí views yẹn á flag ayé péèjì, á flag YouTube yẹn o. Wàláì, ṣó ti rí movie yẹn, á flag ẹ̀ pa, kò lè kọjá views yẹn. Ẹni tó ṣe gan, ó rí pé òun regret, ó ká ẹ lára pé ó waste owó, àbí kò ká ẹ lára? Ó ká ẹ lára pé ó waste owó. Yẹ kò yẹ ó bá rẹ ni wò ó tá ní pé ó gbẹnu ẹ dákẹ́. Ó mú èèyàn kankan, kò sí nǹkan kan ládùúgbò gbogbo ariwo tó bá pa lórí social media. Fídíò yẹn ò tí wọ 200,000. Fídíò yẹn ò tí wọ 200,000. Á dá fún ẹ jàre. Ìsíjú adé á dá fún yín mà. Fídíò yẹn ò tí wọ 200,000 people, kò tí wọ 200,000 views. Ṣé wú Ìyábọ̀ tó ń kégbe fún lójoojúmọ́, tó ń ṣépè fún tọmọtọmọ, èpè ò tiẹ̀ lè jáwó Ìyábọ̀ yẹn mọ́. Èpè tó ń ṣẹ́ fún Ìyábọ̀ wà láìta ló fi ń lówó lọ́wọ́ ni. Ọlọ́run ọba ń gbọ́. Ṣé kò yẹ? Àwọn tá a bẹ́ẹ̀ ṣiṣẹ́ lánàá, ara fídíò Ìyábọ̀, ara ticket fún ọmọ àwa gan lọ síbẹ̀, a tún ra ticket. Ó ti yẹ ń sìn, ara ticket fún àwọn ènìyàn àjẹlọ wò ó. Kò sáyè. Ọlọ́run ọba ń gbọ́. Kò sáyè, kò sí àyè, kò sí àyè ní ti ọ̀sán, ti 4, ti 16 o'clock kò sáyè. Kò sáyè ní ti 8 o'clock, 8:05 kò sáyè. 8:50 ní àyè méjì. Ẹ mọ iwájú pátápátá, iwájú pátápátá nínú sínímà, iwájú pátápátá ní àyè méjì yẹn wà. Mo sáré mu ni. Iwájú pátápátá ní àyè méjì mi, ní àyè méjì yẹn wà. Mo sáré he nínú UK. Lizzy, you are finished. You need to shut up. Ex actress ní Ìyábọ̀ Òjó, kì í ṣe actress láyéláyé. Wo bó ṣe ń bára wọn ṣe. Wọ́n gbé fíìmù kan jáde lẹ́nujọ́ mẹ́ta, orí lọ́pẹ́. Wo bí wọ́n ṣe gádà ọ́. Lizzy, you are totally finished. Ìwọ gangan ló fẹ́ divide Nollywood Nigeria movie yẹn. Ìwọ ló fẹ́ divide wọn, ìwọ ló fẹ́ balẹ̀ ayé wọn jẹ́ níbẹ̀, Lizzy. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún ẹ lọ́wọ́ ìrẹ́pẹ̀ wọn bí abáyìí sìn. Tí anybody bá gbé movie jáde, wọ́n máa ń tú, wọ́n máa ń tú yẹ́yẹ́, wọ́n máa ń tú yẹ̀yẹ́ láti sopọ̀ mọ́ra wọn ni. Wọ́n máa ń bára wọn ṣe ni. Gẹ́ ẹni yẹn, ẹni ọlá tó jẹ́ twins yẹn, mi ì mọ orúkọ ẹ̀. Ẹni ọlá tó jẹ́ twins yẹn, wo ìgbà tó gbé fíìmù jáde, wo bí wọ́n ṣe múra lọ síbẹ̀. Jọ nítorí Ọlọ́run, Ìyábọ̀ Òjó ga nínú ayé jù ya ẹ̀ lọ. Ọlọ́run, ọmọ ọ̀dọ̀ ló jẹ́ fún Ìyábọ̀ Òjó. Wàláì tàlá súnmọ́ bí láì ìlà zialiwa. Ọmọ ọ̀dọ̀, ẹ̀yin Muslim, má bínú. Ọmọ ọ̀dọ̀ ló jẹ́ fún Ìyábọ̀ Òjó. Níbi tí Ìyábọ̀ Òjó dé ní ọwọ́ lọ́wọ́ báyìí, tẹ́mi náà fojú mi rí níjọ́ta lọ wo movie ẹ̀, omi èèyàn sùn bí omi ni wọ́n sùn lọ ni. Èèyàn sùn bí omi nínú UK, nínú UK.